A ò pray púpọ̀ lẹ́ni, but a ó gbàdúrà kan. Amen.
Amen.
Mo fẹ́ ká pray.
I want us to pray.
Olúwa bá mi sọ̀rọ̀ ní nǹkan bí jẹ bí ọjọ́ bíi 3 sẹ́yìn.
The Lord spoke to me about 3 days back,
Wọ́n bí àwọn tájọ wà náà àdúrà léèrè.
and I asked the people which were praying together.
Nítorí ọ̀fẹ́ lọ́mọ́tò àlórí òkè ẹlẹ́ṣọ́ tó látọjọ́ Tuesday.
By the grace of God, our Father has been at Elevation since Tuesday.
Mo lọ sórí òkè kan láàárọ̀ Monday.
And I went to a mountain on Monday.
Bí mo ti bọ̀,
As I was coming,
díẹ̀ ló kù kí wọ́n sọ ẹ̀mí mi nù.
I almost died. They almost lost my
Mọ́tò mi ní accident.
His vehicle had an accident.
Bọ́ Olúwa ní sọ́nà títí mo sọ ní ọjọ́ náà.
And the Lord asked, "Do you remember what I said the other day?
Pé ọ̀tọ̀ ní kéèyàn já lórí ìṣòro.
That it's one to break loose from bondage.
Ọ̀tọ̀ ní kí ìdè ó tú.
It's another thing for the bondage to lose by itself.
Ìdè já, okùn ò tú.
That is, the bondage was cut, it wasn't loosened.
Ẹ ó bẹ̀rẹ̀ sí pray.
I want you to pray.
Ìmá bàbá ìmáàmù tó kọlù mi.
The imam that caused the accident,
Mọ́tò ẹ̀ write off.
his vehicle was a total write-off.
Bàbá rò pé báyà máa gbà.
The man thought maybe I will hit him.
Ẹlẹ́hà tẹ́mi náà kọlù nígbà tó ń gbá mi tó gbá mi lu ẹlẹ́hà. Ẹlẹ́hà àti bàbá ìmáàmù já lórí títì.
There's a woman in Poda that I hit also. The minute the man hit me from the back, and they were fighting themselves on the street.
Jáde sí wọn mi ní ẹ dákẹ́.
And I came out to them to tell them to cease from fighting.
Bàbá ẹni lè mọ́ mú ní ẹni bẹ́ẹ̀ Ẹlẹ́hà ni wọ́n.
Man, you claim to be an man. Say yes.
Wòlíì lèmi.
You are a brother. Say yes.
Ta ni ayé ń wá nù àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
So which one of the three of us is the one trying to kill?
Èmi mo ṣẹ̀ mí ọwọ́ Ọlọ́run tí mo da ilé èṣù láàmú.
Shook the hand of God and I The world of darkness just less than 2 weeks.
Kò tí ì jọ̀sẹ̀ 2. Bàbá ìmáàmù sẹ́yìn náà rán pé kàrá pa mi.
Imam, are you the one assigned to kill me?
Ẹ má jẹ́ ń gbọ́rọ̀ ọjà yín mọ́.
Please stop fighting.
Fóònù mọ́tò ẹ̀ bàbá lọ́wọ́ ẹjọ́ bẹ̀ wọ́ agolo ẹ̀ tó.
Get into your vehicle and look for the person to move your accidental vehicle.
Bàbá ní ṣé pé mi ò ní mọ́tò mọ́ náà mọ́?
And the man said, Does that mean I no longer have a vehicle?"
Wọ́n ló mọ́.
I said, "Well, that's left for you to work out."
Kókó ní mọ́tò mi mo wọ́ bọ̀.
I got into my vehicle and I was driving it down.
Ibẹ̀ yẹn mo ti mọ̀ wípé
That is when I realized
ó já òtó.
that you cut from being tied down is not enough.
Okùn òtún nìkan.
It's for the rope to be totally free of you.
Àdúrà tí màá pè yìí.
The prayer I'm about to pray,
Gbogbo agbára ló fi kẹ́.
I want you to shout with all your power.
Òní ni mo fẹ́ kọ́ yín ní àdúrà jù.
I want to teach you prayer the most today.
Pé ayé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa Jèhófà.
I hear the word of the Lord Jehovah.
Já lórí sọ.
Loose.
Ọ̀yà àdúrà.
Pray.
Ẹ lọ bí àwọn ará ẹlẹ́nu sọ́sọ́ lè rè.
Go and ask the people in Ellen Church.
Látọjọ́ Tuesday ni mo ti mínísítà lẹ́ẹ̀mejì léèrè.
Since Tuesday, I've been ministering twice a day.
Tí wàá ti parí mínísítà bá ti parí kánsẹ́lì mi, mo tún lọ bẹ̀.
And once I'm done with my counseling, I go back.
Màá mínísítà ìdárọ̀ Sátọ́dé, mo ń lo Èkó láàárọ̀ sáà.
I'll minister until Saturday morning.
Màá microphone náà láago 4, màá mórí lọ́nà Èkó.
Then I will
Màá mínísítà lẹ́kọ̀ọ́ láago 8.
I will drop the mic
Aago 8.
by 4 and I will go to
Ayé mi gbà ọ̀rọ̀ Olúwa.
My life, hear the word of the Lord.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Cut loose, cut loose, cut loose, cut loose.
Wọ́n lọ sọ̀rọ̀. Wọ́n lọ sọ̀rọ̀.
In the name of Jesus, you are
Wọ́n gbàdúrà bí wọ́n lọ gbàdúrà.
praying here.
Ayé mi já lórí sọ.
My life, cut
Já. Iṣẹ́ mi já.
Business,
Já. Já. Yes. Olúwa.
In Jesus' name, my Lord and I.
Àlùfáà wa tuntun tó ń bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Our new pastor that was addressing us earlier.
Mo tún máa ń sọ̀rọ̀ nípa òróró ẹ̀ mọ̀.
I've been discussing about the anointing, but they didn't realize.
Ọ̀tọ̀ ni kó di born again nínú Olúwa.
It's one thing for you to be born again in the Lord.
Kò mú fún Sátánì, ó lè padà get ẹ̀.
It is not friend to the devil. You can still end up getting.
Ó lè lọ Bible school, kò mú fún Sátánì.
You can go to a Bible school. It's not a threat to
Ó lè padà sọ ẹ́ di irinṣẹ́.
It can still end up using you as a tool for his work.
Ó nǹkan tí ò ní gbà pẹ̀lú ẹ.
The only thing that he wouldn't allow you is for you to take the oil, the anointing oil of a priest or a pastor.
Ní kó gba òróró àlùfáà. Ọ̀fẹ́ lọmọ tú ẹlòmíì sílẹ̀.
To say, okay, now you want to set others free.
Irọ́, mi ò gbà.
No, I will not allow that.
Ògá sẹ̀ máa mọ̀ pé òun ṣẹ̀ṣẹ̀ já lánàá ni.
He himself will realize that it was yesterday that he was set free. He wasn't free before then.
Pé mìíràn mìíràn pé ayé mi já.
Shake your body. Say, my life loose, set free.
Wọ èmi mi ò ayé mi já.
My life set free.
Já.
Set free.
Ọ̀yà àdúrà.
My life, receive your freedom. Cut free from the tight position. From wherever set loose, set free, cut free in the name of Jesus.
Iṣẹ́ ìránṣẹ́ mi já lórí sọ.
My ministry work, cut loose from bondage.
Iṣẹ́ mi já.
My work,
Já. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Speak, pray. Set free.
Yes. Olúwa.
In Jesus' name, my Lord and I
Ẹ ò tí gbà tí mo ní kẹ́ gbà.
You have not prayed the way what I wanted you to pray.
A ò gba àdúrà púpọ̀, mẹ́ta náà ni.
We are not praying more many prayers, just three.
Àdúrà yóò ju mẹ́ta lọ.
Just three prayer points.
Prayer number one là náà la wà ń bẹ̀.
And this is the first prayer that we're through to.
Múra dáadáa, múra dáadáa.
So be serious.
Ẹ wò mí, ẹ wò mí.
Look at me.
O lè máa lọ ṣọ́ọ̀bù.
You can be going to shop.
O lè máa lọ bí iṣẹ́.
You can be going to your workplace.
O lè máa lọ ọ́fíìsì.
You can be going to your office.
Síbẹ̀ àti wọ́ àti iṣẹ́
Yes. You and your work or business can be on a tight position, but you will not know.
kẹ́ ẹ wà lórí ìṣòro. Ẹ ò ní mọ̀. Wà á kẹ́rì pé kò sí gbogbo mẹ́ta tó lọ bí iṣẹ́ yẹn kò ní wọ́.
You will just realize that whatever you try to approach it, it will not work because you have been tied down.
Torí wọ́n so yín mọ́lẹ̀. Ó máa ju ara ẹ̀ ní.
You have to jump. You lift yourself up to the ground. You shout the name of Jesus.
Iná iná ayé mi já lọ́sẹ̀.
Say, fire, My
Ó yá àdúrà.
My life comes loose from bondage, come loose from the tight position. My life
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Come loose, come loose, come loose, come loose, come loose, come loose. In the name of Jesus. From where you are tied My
Ẹ gbàdúrà.
Jésù lọ.
In Jesus' name, our Lord, amen.
Thank you, Father.
Ẹ ṣé Bàbá.
Olúwa ní sọ fún Margaret
The Lord said, tell Margaret
pé kó múra.
that she should be zealous because I want to break loose the rope that does not allow glory to tarry until the night time.
Mo fẹ́ já okùn náà tí kì í jẹ́ kó gan dalẹ̀. Yes, mo gbọ́ Margaret.
So I heard it.
Margaret.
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 Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Who is Margaret?
Sọ fún.
Tell her that loose, cut loose the rope.
Fẹ́ já okùn náà. Ibi kí tó bá kó máa bọ̀.
Wherever you are, please step out.
Margaret, Margaret.
Margaret,
Mo gbọ́, mo gbọ́.
I heard it.
Ibi kí tó bá wà.
Wherever you are.
Thank you, Father.
Thank you, Lord.
Thank you, Father.
Thank you, Lord.
Ẹ bá jí síbẹ̀ mọ́.
Man.
Kẹ ṣe Olúlànà àbíkílẹ̀ ń jẹ́? Adélànà. But Margaret náà máa rí. Are you Margaret? Are you sure? Ṣé ká pray?
It's Margaret. Let us pray.
Pé ọkọ̀ Jésù.
In the name of Jesus.
Look at me, madam, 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 look at me.
In the name of Jesus.
Ọkọ̀ Jésù. Iná!
Fire.
Iná!
Fire.
Ayé mi já!
My life cut loose.
Oh, ya, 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 ya.
Jesus. Iná, iná, iná. Ayé mi já.
Ayé mi já!
Ayé mi já.
Já! Já! Wọ́n lọ gbàdúrà. Wọ́n lọ pray, pray.
You are not praying.
Mo láìka ọmọbìnrin yẹn. Ọ̀rọ̀ yẹn yẹ ọyẹ ọyẹ ọyẹ.
She understands.
Já!
Cut off.
Já!
Cut off.
Já!
Cut off.
Ẹ táwa ní. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray.
Já!
Cut loose.
Yes. Ọ̀dọ̀ wa.
In Jesus' name, our Lord, amen.
Yeah. Mighty Sky. Yes, sir. Yes, yes, yes. Loser in the name. I command. Out. Emu, emu. Bye. Out. Ẹ̀yin ọ̀gá, ẹ dúró. Ẹ dúró. Ẹgbẹ́ kọ́mẹ̀. Ẹ dúró. Jọ̀lá báyìí, jọ̀lá báyìí.
Jump up.
Wá wá. Ó kọ́ Jésù.
In the name of Jesus.
Ayé mi já tọmọtọmọ.
My life set free.
Wọ́n yà wá.
In the name of Jesus. No, no, no. My life and the life of my children. Come free from loose. Come free from bondage.
Ẹ sọ̀rọ̀.
Come free from the purpose.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
In the name of Jesus.
Ayé mi já tọmọtọmọ.
My life cut loose.
Já.
My life and the life of my children. Cut loose.
Ibi yìí nìkan wà. Ibi yìí nìkan wà. Ibi yìí nìkan wà.
That's where the problem is.
Já.
Cut loose.
Já tọmọtọmọ.
Cut loose.
Já lórí sọ̀rọ̀.
My life and the life of my children. Cut loose from your tight position.
Yes. Lọ́dọ̀.
In Jesus' name, our Lord, amen.
Ẹja tuntun bàbá.
Let's repeat the prayer.
Ìdè tí àlákàlà ń bomi rin.
The bondage that nightmares or bad dreams is watering.
Yes, olóburú jù.
That is the worst of it.
Pẹ̀lú gbogbo àwẹ̀ àti àdúrà.
With all our fasting and prayers.
Á dẹ̀ tó lálá gbèkùn. Á tó lálá ìgbèkùn.
And yes, you will dream of being in bondage.
Ìdè tí àlákàlà ń bomi rin.
The bondage that is being watered by bad dreams.
Wà á tó dà wọ́n ó pàṣẹ.
So I command, loose, loose, cut, yes.
Já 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 já. Ó yọ dùn.
Are you here?
Tó jẹ́ àkọ́bí torí pé nǹkan ò lọ déédéé fún ẹ.
That you happen to be a firstborn and you realize things are not going well with you.
Ìjọ wà mí.
Are you here?
Ó jẹ́ àkọ́bí.
That you are a firstborn.
Ẹrù wúwo bẹ léjìká ẹ.
And you know you have heavy load of bondage on your shoulder.
Tètè pray.
Your prayer.
Tọ́mọ yẹn kan ti dè ẹ̀mí ẹ̀sẹ̀ dé Rúbẹ́nì.
So that you are not be tied the way Reuben was tied down.
Tó tètè yẹ Rúbẹ́nì.
It took Reuben a while to understand.
Sọ̀rọ̀ ní màálù.
Because he had cows, he had sheep,
Ó ní àgùntàn. Bẹ́ẹ̀ kò ní ìpín ẹ̀.
but he didn't have his destiny.
Ó ti kàn wà ní eléyìí.
And that is where the problem is.
Dúró dáadáa.
You have to stand firm.
Ó màálù mi.
Don't you know my tongue?
Ọmọ kankan.
You walk on tongue.
Àwọn gbàdúrà ni ó.
You have to pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ìwọ àgádágodo ìbí.
You padlock of promise.
Oh, God bless.
Amen.
Mo pààyàn
I command.
Já!
Come
Oyè àdúrà.
You padlock of promise. I command you, cut loose. In the name of Jesus. You padlock of promise. I command you, cut loose, cut loose, cut loose, cut loose, cut loose in the name of Jesus.
Yes. Pray, pray. Break it. Wọ́n lọ sọ́dọ̀. Yes. Yeah.
In Jesus' name, my Lord, amen.
Ẹ ò máa ń tẹ́ ń pè ní ìdè.
You don't know what is called bondage.
Ìdè okùn ni.
Bondage is a rope.
Bàbá ẹ máa wo tó burú sá. Ìdè òní sọ pé kó o má kúrò ń bí dé ibi.
What you want to say? The bondage will not say that you should not leave your position to the next position.
Bẹ̀ẹ̀ gbogbo agbára ẹ̀.
But with all your power,
Ibi tí okùn yẹn bá parí sí ò lè kọjá ẹ̀.
wherever the length of the rope gets to, you cannot exceed that level.
Ibi tí ìdè burú sí ni eléyìí.
That is where bondage is terrible.
Nígbà tí ayé ẹ̀ sì rìn débi tí okùn ti parí sí.
When your life is still working, when the rope is still long enough,
Àwọn èèyàn sọ pé pray á ní ẹ má wọrí.
people will ask you to pray, you tell them, do not worry.
Ọlọ́run ò lè tó yẹn.
God is not that difficult.
Bí ọmọkùnrin kan tó fẹ́ fẹ́ ọmọ mi, ọmọ ìkànnì ọmọ mi tẹ́lẹ̀.
I like a man that used to be married to one of my spiritual children.
Tọmọdání ọmọ tí mo ń dì kiri tí mo fi àwẹ̀ àtàdúrà tí mo fi ń kọ́.
Someone that I've been taking around to teach how to pray.
Ní Dayọ̀ tí a Dayọ̀ jà pray. A ní kò lè tó yẹn, kò lè tó yẹn.
And you will ask him, let's pray. And he will tell you it's not that serious.
Ó ti fẹ́ lomi, ọmọ mi ti fẹ́ lomi báyìí. Ó ti wá mọ̀ pé kò lè tó yẹn ń sìn.
He's married to another person. Why my daughter is married to another. Now he has realized that it is that serious.
Torí ibi tí o kò pin sí,
Because where the hope ends, that is where the life remains stagnant.
ibẹ̀ ni ayé ẹ̀ dúró sí. Ohun kan tó lè mú kọjá ẹ̀
The only thing that can take him overboard
tí agbára kan tó lè ju okùn yẹn lọ bá já okùn yẹn.
if a power that is mightier than the rope is able to cut it off.
Láìsí bẹ́ẹ̀, ibi táwọn tó ń bọ̀ lẹ́yìn ọba tí ó jù sí nìyẹn.
Outside that, that is where the people coming behind him will meet him and overtake him.
Ó yé yín sà.
Do you understand, sir?
Tó yé yín mọ̀.
Do you understand that?
Ó yé yín.
Do you well understand?
Mo lérò pé o ti gbé àtìkè ẹ̀ lọ.
I hope you're here with your powder so that when you're done praying and your face is wet,
Tó bá pèrè tán, tójú ẹ̀ ti wẹ́ẹ̀tì, lọ sí anítàkì bẹ́ẹ̀ yẹn kó o ojú ẹ̀ tó àtìkè ẹ̀ kù.
you can go to time, get some water, wash your face, and be applying your makeup on here.
Sọ̀rí níbí, mọ́ máa yẹ àtìkè kankan.
Do not be conscious of your look, because the sweat will destroy your makeup.
Ìlàgùn yóò bá pákéjì ojú ẹ̀ jẹ́. Ó ní ó kọ́ jẹ́ iná iná ìdè tí ò jẹ́ rìn jìnnà.
You will say in the name of Jesus, fire, fire. The bondage does not allow me to work far.
Yá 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 ó yá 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 yá.
Cut off, cut off, cut off.
Ìdè tí ò jẹ́ káyé mi ó rìn jìnnà. Ìdè tí ò jẹ́ kí iṣẹ́ mi rìn jìnnà. Yá! Olùfẹ́ mo fẹ́ kó dání dáadáa.
Evil work from the enemy.
Wọ́n ti kọjá first aid.
They have gone beyond the first grade.
First aid, first aid.
First aid treatment.
Wọ́n ti kọjá first aid treatment.
They have gone beyond first aid.
Wọ́n ti wọnú ẹ̀jẹ̀ gan.
They have eaten into the blood.
Àní nǹkan búburú ní kí ogun kan tó ẹ̀jẹ̀ yẹn wò.
And it's a terrible thing for battle to taste one's blood because it will not cease from sucking.
Kò ní gbẹ́nu kó mẹ́. Iṣẹ́ ọ̀tá tó ti wọ̀ mí lára.
The work of the enemy that has eaten deep into me.
Tó o bá ní àìsàn tó náwó lé, tètè gbà pé
If you have sickness that you've been expending money on, then you need to pray.
Iṣẹ́ ọ̀tá tó ti wọ̀ mí lára.
The work of the enemy that has eaten deep into me.
Bí ẹ ti bá bẹ́nu lé bàbá ẹ, tètè gbàdúrà yìí.
If there is impossibility in your father's house, you have to pray this prayer.
Iṣẹ́ ọ̀tá tó fẹ́ bá mi kanlẹ̀.
The work of the enemy that wants to destroy me.
Iná sọlọ́ra.
Fire consume.
Fọ́yà àdúrà. Yes, àdúrà. Iṣẹ́ ọ̀tá tó ti wọ̀ mí. Iṣẹ́ ọ̀tá tó ti wọ̀ ọ̀yẹ́ mi náà. Iṣẹ́ ọ̀tá tó fẹ́ bá mi kanlẹ̀.
The work of the enemy that wants to destroy me in the
Ṣé mo ti fẹ́ gbàdúrà lélẹ̀?
Is this how you intend to pray?
Àánú ẹ̀ ṣe mí.
I pity you.
Ó jẹ́ láìlú à.
You had better open your mouth.
Jésù Olúwa.
In Jesus' name, my Lord, amen. Fire.
Ó wà bí.
You are here.
Ó mà kó tí ń ta property ẹ̀ unnecessary.
You know you have started selling off your property unnecessarily so that you'll be able to feed.
Kó o lè rí nǹkan jẹ. Máa bọ̀ wájú bí.
Please step out here.
Ó ti ń gbé àwọn nǹkan tó níta.
You have started selling off your properties.
Máa
Please come out.
bọ̀. God bless you. Ìrọ̀ ìwọ ni kankan. Ẹ̀mí mọ́ ẹ sí omi.
She's not the only one.
Thank you, Father.
Holy Spirit, upon me.
Ó kẹ́yàn mẹ́sàn-án.
Remaining nine people.
Ó kẹ́yàn mẹ́sàn-án.
Remaining nine people.
Jọ. Ó kú ọkùnrin mẹ́fà. Ọkùnrin.
Remaining six men.
Ẹ wọ́n bí dẹ́ wá ni.
You don't know where you have come to.
Mi ò ní ìkólẹ̀ ìkólẹ̀ kẹ̀.
I'm not asking you to go on your knees, please. Stand up, Eddie.
Á dàrọ́ fún mi ni.
We're going to go aggressive here.
Á dàrọ́ fún mi. Àdúrà tẹ́ gbàgbé.
That's the prayer you pray.
Ó ní prayer number 3.
And it's the third prayer.
Ẹ̀yin agbára tẹ́ fẹ́ rí ayé mi ní ìhòòhò.
You power that are determined to walk me naked, walk my life naked.
Kí ni mo sọ sá?
What did I say?
Kí ni mo sọ ma?
You power that are determined to walk my life naked.
Wọ́n iná sọ lára.
Fire consume you.
Ọ̀yà àdúrà. Agbára tó fẹ́ rí ayé mi ní ìhòòhò.
Power that wants to make my life desolate.
Agbára tó fẹ́ rí iṣẹ́ mi ní ìhòòhò.
Power that wants to make my business desolate.
Iná sọ lára.
Fire consume it.
Sọ lára.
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 Consume it.
Sọ lára. Sọ lára.
Consume it. Ẹ̀yin agbára tẹ́ fẹ́ rin ayé mi nínú iná sọ̀rọ̀ láyé.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Iná sọ̀rọ̀ láyé.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray.
Agbára tó fẹ́ rí ayé mi ní ìhòòhò.
Power that want to make my life desolate.
Agbára tó fẹ́ rí iṣẹ́ mi ní ìhòòhò.
Power that wants to make my life, my work desolate.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak, pray.
Wọ́n lọ pray, wọ́n lọ pray.
Let's pray.
Wọ́n lè gbàdúrà, wọ́n lè gbàdúrà.
Pray better than this.
Agbára tó fẹ́ rí iṣẹ́ mi ní ìhòòhò.
Power that wants to make my business.
Agbára tó fẹ́ rí mi ní ìhòòhò.
Power that wants to empty.
Yes. Olúwa.
In Jesus' name, my Lord, amen.
Kaliba. Masonalika. Fire. Kapolia wasai. I command. Loose her. Loose her. Loose her. In the name of Jesus. Mirobosa. Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands up.
Gbé sókè.
Lift them up.
Òwúrọ̀ ìtúsílẹ̀ ní àárọ̀ yìí.
This is morning of deliverance.
Àfi tó o bá sọ̀rọ̀.
Except you are not willing to speak.
Wà á pe orúkọ Jésù.
You shout the name of Jesus.
Wà á pe iná yẹn bí àrá.
You shout fire like thunder.
Iná yẹn ní ẹ̀mẹ́jẹ
You shout the thunder fire seven times.
Wà á sọ pé agbára alálẹ̀.
Ye power of landowners
Tí a ní kó pè mí wá sálẹ̀.
that has been assigned to bring me to the bottom step.
Wọ́n ní ẹ̀wà.
It's taboo and abomination.
Iná sọ́lára.
Fire consume it.
Ọ̀yà yà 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 yà. Yes. Olúwa.
In Jesus' name, my Lord, amen.
Wọ́n fẹ́ má bínú àkìjókòó bí mo sọ pé ká má tó
The Lord won't be angry, but we do not sit here.
Mo sọ pé ká má tó àwọn iṣẹ́ ẹ̀ wọ́n.
And I've instructed the chairs
A fẹ́ lọ, but I don't ẹ̀kọ́ ẹ̀yọ̀ kan.
Oh, we want to leave, but there is still more one prayer.
John chapter 12 verse 20 to 21. John 12.
Jòhánù orí 12, ẹsẹ̀ 20 sí 21.
Listen, Please give me a listening ear. Ní ìfariwo mẹ́ẹ̀ èmi ní kẹ́ o.
Ẹ jọ̀ọ́ ẹ gbọ́ wọn.
Tẹ́ bá ti ní breakthrough, ọmọ yẹn ò ní sọ̀rọ̀.
If you have a breakthrough, the child has no problem.
Àwọn wọ̀nyí ni ó tọ̀ Fílípì wá, ẹni tí í ṣe ará Bẹ́tísáìdà ti Gálílì. Wọ́n sì béèrè lọ́wọ́ ẹ̀ wípé, "Alàgbà, àwa fẹ́ rí Jésù." Yes. 20 to 21.
And there were certain Greeks among them that came up to worship at the feast. The same came therefore to Philip, which was of Bethsaida of Galilee, and desired him, saying, "Sir, we will see Jesus."
Amen.
Amen.
Ẹ wò mí láàrin ìṣẹ́jú 5.
Look at me within 5 minutes.
Ẹ jẹ́ kí n bí léèrè.
Let me ask you,
Ta lẹ fẹ́ rí?
Who do you desire to see?
Ẹ jẹ́ kí n bi àwọn ọmọ ìjọ mi tí wọ́n rí.
Let me ask the evangelist.
Ta lẹ fẹ́ rí?
Who do you desire to see?
Ẹ jẹ́ kí n bi àwọn ọ̀rẹ́ mi ọkùnrin.
Ask my My male friends, who do you want to see?
Ta lẹ fẹ́ rí? Why tẹ́ fẹ́ rí Fẹ́mi Òní?
Why don't you want to see the prophet Femi Oni?
Ẹ wò mí dáadáa.
Look at me.
Ẹ tẹ́jú mọ́ mi.
Critical look.
Mo mọ̀ pé like mi.
I know you like me.
Ẹ fẹ́ràn mi.
You like me. You love me.
Ẹ fẹ́ràn Ọlọ́run nínú ayé mi.
And you love God in my life.
Ẹ fẹ́ràn iṣẹ́ ìránṣẹ́ mi.
You love my ministry work.
Kí ni mo fi mọ̀?
How do I know this?
Àwọn èrò tó ya wá sí ìlú àdúrà wa.
The multitude of crowd that came to our prayer city
Lákòókò ìgbà tá à ń ṣe program, annual program.
At the period of our annual program,
Bàbá tó wà gan sọ pé nínú igbó yìí.
Even our invited guests had to exclaim that even in this bush,
Torí tẹ́ ẹ fẹ́ràn mi ni.
It's because you love me.
Kò bá dùn mọ́ mi nínú.
But it would gladden my heart For you to love God more than me,
Kẹ́ ẹ fẹ́ràn Ọlọ́run tó. Kẹ́ ẹ fẹ́ràn Ọlọ́run mi.
To love my God,
Ọlọ́run tó pè mí.
The God that has called me.
Bẹ́ẹ̀ ṣe tó láàárọ̀.
As many as you heard this morning,
Mo minister lọ ní òru.
I was ministering Night at Eleven Shosho.
Ní ẹlẹ́nu ṣoṣo. Ó dé ìkóríta kan.
It got to a junction.
Olúwa ní pè mí kí n sọ̀kalẹ̀.
The Lord said, "Call me and I will descend. I will come down."
Àwọn ọmọ tó wà ní program pẹ̀lú mi wà ní.
The people that were in the program with me are here.
Uche ti débí ìlú wà mẹ́.
The mentioned young man was there.
Mo bẹ̀rẹ̀ sí kọrin.
I started to sing.
Uche máa bọ̀. My fast. Ìgbà tí mo ń kọrin, mo ní káwọn èèyàn díjú tí mo ní kò kàn kàn Bàtà máa lajú, kí ló ṣẹlẹ̀?
I asked people to close their eyes. Singing.
Miracle wo? Kurukuru bo gbogbo wa mọ́lẹ̀.
It was dew.
Kurukuru yẹn pọ̀ jù.
The dew overshadowed so much.
Àwọn èèyàn kan rí kurukuru nínú iná.
The people could see it even through the lights.
Àlójú ẹsẹ̀.
And immediately, the Lord gave me an instruction.
Ọlọ́run fún mi ní instruction. My son, sọ̀kalẹ̀.
Ọmọ mi, Descend.
Máa lọ sínú mọ́tò ẹ̀.
Go into your vehicle.
Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
I want to speak with you.
Mo kúrò láàrin àwọn èèyàn.
I left people.
Kí ni tó ní ìsórí ọ̀fẹ́? Ní ìgbé àdúrà.
I didn't share the grace. I didn't say any more prayer point, and I said the Lord instructed me to take my leave because He wants to talk to me.
Mo ní Olúwa ní kí n sọ̀kalẹ̀. Òun fẹ́ bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ ń lọ.
And I was going, I got there.
Mo débẹ̀. Olúwa bẹ̀rẹ̀ sí bá mi sọ̀rọ̀.
The Lord started talking to me.
Pé áńgẹ́lì tí mo gbé dìde,
That the angel that I rose,
tí mo ní kó wá fọ́n ìyanu,
I said should scatter miracle.
bí ẹ ti ń fọ́n ìgbàdo ní àkókò Ọlọ́run bàbá wa.
Like the one that is scattering coins. At the period of our God of our father's program, I have released the angel.
Mo ti yọ̀ǹda ẹ̀ kó o tó dé NTC,
Before you get to NCC, it would have been there ahead of you.
yóò ti débẹ̀. Ó fẹ́ fọ́n ìyanu.
Because he wants to share miracle.
Hello. Máa lọ.
Go there.
Ṣùgbọ́n sọ fún wọn.
What tell them?
Fi mí hàn wọ́n.
Show me to them.
Ó parí.
And that's it.
Ta lẹ fẹ́ rí?
Who do you desire to see? Jesus.
Alàgbà.
All that.
A ò fẹ́ rí Jésù.
We want to see Jesus.
À ń gbóhùn rẹ̀.
We hear his voice, but we are yet to recognize him.
Àti dààmú. A fẹ́ rí.
We want to see him.
Kò yà mí lẹ́nu.
It wasn't surprising to me.
Luke chapter 19 from verse 1 to 8.
Luke 19, 1 to 8.
Listen, don't open it. Just look at me.
Do not open your Bible, just look at me.
Sákéù lọ́nà Jẹ́ríkò.
Zacchaeus, the way to Jericho,
Ẹni kúkúrú ni.
was a short man.
Ó ní láti gun igi síkàmọ́ẹ̀
He had to climb a tree, the sycamore tree, in order to see Jesus.
láti rí Jésù. Ó ń gbóhùn Jésù.
He could hear God and Jesus' voice, but he wasn't able to see because of his stature.
Ṣùgbọ́n kò rí Jésù. Nítorí irú ẹ̀dá ẹ̀. Nítorí irú ẹ̀dá ẹ̀.
Because of his stature,
Kò ga.
he was short.
Nǹkan kan náà ò jẹ́ kí wọn náà rí Jésù.
Something is stopping you from seeing Jesus.
Ìpìlẹ̀ ibi tá a bí ẹ sí.
That is the foundation of where you were born.
Kò jẹ́ kó o rí Jésù.
Has not permitted you to see Jesus.
Òrìṣà lẹ́yìn.
The idol of your family hasn't permitted you to see Jesus.
Kò jẹ́ kó o rí Jésù. Ìlànà ẹ̀sìn yẹn.
The line
Ìwọ tí a pẹ̀lú ọjọ́ mẹ́jọ yẹn.
of religion that you have, which came around for you 8 days, has not permitted you to see Jesus.
Kò jẹ́ kó o rí Jésù. Sákéù wípé
But Zacchaeus said,
bí ìlànà bí mo ṣe rí òun lè jẹ́ kí n rí.
if by stature I won't be able to see him, I will climb a tree to see him.
Wọ́n á gun igi láti rí. Mo ń gbúrò ẹ̀ ní.
I've been hearing of him.
Mo ń gbóhùn rẹ̀.
I could hear his voice, but I desire to see.
Mo fẹ́ rí. Nínú rírí ẹ̀ ní ìṣòro ilé tán.
And in seeing him, that is how this problem will end.
Nínú rírí ẹ̀ ní ìdààmú ilé wa lè tán.
In seeing him, is where the troubles of our family will end.
Láì rí, ní gbígbúrò ẹ̀, kò mú kankan kúrò.
Without seeing him, in hearing him, it won't take nothing out of you.
Mo fẹ́ rí Jésù.
But I want to see Jesus.
Sákéù gun igi.
Zacchaeus climbed the tree.
Ó ti dókè.
And I see God on the tree.
Olùgbàlà rí.
The Savior sighted him.
Nítorí bá rí Jésù lónìí,
And if you are able to see Jesus today, he also desires to see you.
òun gan fẹ́ rí ẹ. Tó bá rí ẹ, ẹ wá arábìnrin ẹ̀kan yẹn.
If he sees you, look at the woman the other time.
Jésù rí ni.
Jesus sighted her.
Ẹgbẹ́ èèyàn méjì ò jáde lórí orúkọ ẹ̀.
Two people didn't come under that name.
Ó nìkan ló ní.
She was the only one that stepped out because Jesus saw her.
Torí Jésù rí. Ṣé ìwọ náà fẹ́ rí Jésù?
Do you also desire to see Jesus?
Má rí wòlíì.
Do not see the prophet.
Look at me.
Ẹ wò mí.
Wòlíì kì í bá yàn tán ìṣòro.
Prophet cannot put an end to your trouble.
Yóò fi ìṣòro ẹ̀ yẹn.
He will show you your trouble.
Àti borí ogun ayé ẹ̀.
But for you to overcome the problems of your life, it's life for you and God.
Ó dọwọ́ ẹ̀, ó dọwọ́ lọ. Wọ́n bí wòlíì kan já ogun létí ẹ̀.
Because even the prophet is fighting his own household battles.
Ẹ má jẹ́ kán tàn yín mọ́.
Do not let anyone deceive you anymore.
Tó bá lè san iye báyìí, á bọ̀ gbà wẹ̀.
If you can pay this much, we will fast on your behalf.
Ọ̀gá ti rí àwọn ìdílé wọn gbà.
Has he be able to fast over his own problem?
Kèrè àwọn ilé wọn gbà, wọ́n ń tàn yín ni.
He has not prayed over the problem of his own family.
Ṣèyí dà, mo ti ní Ṣèyí bí.
Deceiving you.
Má bọ̀, ó ń ta image candle.
If the person mentions image candle,
Image candle rẹ̀, má bọ̀ ní ló sọ fún mi báyẹn image candle lè mú ìṣòro náà kú o. Tí wọ́n náà fi wá wá bí àdúrà.
he will tell me if the image, the candles will be able to take it out for him to have come to the place of prayer.
Ó ń ta Miss Paris.
He sells Miss Paris.
Òní ló sọ fún mi báyà Miss Paris lè mú ìṣòro náà kúrò.
You will tell me today if that is able to take away any problems for you to have come to the place of prayer.
Tí wọ́n náà fi wá wá bí àdúrà. Sọ pé mo fẹ́ rí Jésù.
Say, I want to see Jesus.
Ìyẹn tó wà lẹ́gbẹ̀ẹ́ pé mo fẹ́ rí Jésù.
Tell the person next to you that I want to see Jesus.
Nínú rírí Jésù ní solution wa.
In seeing of Jesus, that is where your solution lies.
Láì rí Jésù, gbàgbé ẹ̀.
Without seeing Jesus, forget about it.
Bíbélì wípé ẹ fi àdúrà ra ìgbà padà.
Bible says, use prayer to
Búburú ọjọ́ tó
The one who took me out of my house of problem.
Ó máa já ìgbà láàárọ̀ yìí.
We smash you out of yours this morning. Amen.
Ta lẹ̀yin fẹ́ rí?
Who do you desire to see?
Àṣé èèyàn lè pẹ́ ní church
So one can tarry in the church and yet be unable to see Jesus.
kó dẹ̀ má rí Jésù sá. Báwo ni mo ṣe mọ̀?
How do I know?
Luke chapter 13 verse 10 to 18.
Luke 13, verse 8 to 18.
Ẹ má ka ẹ filẹ̀.
Do not read it.
Ibẹ̀ mo ti rí ẹni tó pẹ́ ní church for 18 years tí ò rí Jésù.
That's where I saw it. The one who stayed so long in the church for 18 years, méjìdínlógún, and yet could not see Jesus.
Eyín ẹ ti tẹ̀
Even the back had gone up, folded hand, and yet she couldn't see Jesus.
síbẹ̀ kò rí Jésù. Àṣé èèyàn lè máa tẹ̀lé àlùfáà.
One can be following a priest.
Èèyàn lè máa bá wòlíì gbé báàgì.
One can be carrying bags for prophet, yet will not be able to see Jesus.
Síbẹ̀ kó má rí Jésù. Àṣé èèyàn lè máa wá oúnjẹ fún wòlíì.
One can be cooking for prophet, yet be unable to see Jesus.
Síbẹ̀ kó má rí Jésù. Àṣé èèyàn lè máa ka Bíbélì fún wòlíì.
So one can be reading the Bible for prophet and yet not see Jesus.
Síbẹ̀ kó má rí Jésù. Bí ẹnìkan bá fi 30 ọdún ka Bíbélì lẹ́yìn àwọn bàbá wa tí ò sì rí Jésù.
If one can read the Bible for 30 years and but yet unable to see Jesus.
Ṣùgbọ́n níjọ́ tí Jésù àwọn bàbá wa rí,
But the day that the Jesus of our father saw her, that was the day she ran mad.
ọjọ́ yẹn ló ya wèrè. 30 ọdún ó fi kàwọ́ Bíbélì wòlíì àgbáyé,
For a whole 30 years, she was following a universal prophet and yet she couldn't see Jesus.
síbẹ̀ kò rí Jésù. Wòlíì yẹn ló ń rí.
She was only seeing the prophet.
Ṣé ìṣe mi náà lẹ́yìn náà rí ọ?
I hope you will not just see me.
Ká lọ.
Let's go.
Wòlíì yẹn gbóná gan.
The prophet is very powerful.
Ojú kékeré báyìí.
It's very smallish and special.
Tó bá sọ̀rọ̀ kì í yí padà.
But if he speaks, it doesn't change.
Ó ṣe wá rí Jésù tó ń lo wòlíì yẹn?
Why don't you come to see Jesus, who is using the prophet, who is inside and using the prophet?
Jésù tó ń lo wòlíì yẹn. Ìwé Jòhánù pé ẹni tó rán mi bẹ pẹ̀lú mi ní ìgbà gbogbo.
John said, the person who has sent me is with me at all times, because I do his will at all times.
Nítorí tí mo ń ṣe tó wù ní ìgbà gbogbo. Nítorí náà kò fi mí sílẹ̀ ní èmi nìkan.
Because of that, it doesn't leave me all by myself.
Ẹni tí mo rọ̀ mọ́
The person I'm holding on to,
tí ẹ̀yin fi ń wá gìgírísẹ̀ mi,
in which you are seeking my feet, why don't you see him?
ẹ̀yin náà ò ṣe rí. Ẹni tí mo rí
The one that I saw,
tí mo bá lọ́wọ́ ogun ìdílé,
that I broke loose from the battles from my family.
ẹ̀yin náà ò ṣe rí báyìí.
Why don't you see him now?
Ìwọ ńlá làkàlà lórúkọ ní Fẹ́mi òní ogun yóò pẹ́.
You dare have bad dreams and shout family, you will die of the battle.
Pẹ̀tọ́ ọba ní Jésù.
But when you shout the name Jesus,
Ìwà láàyè rẹ̀ yóò sì gbé kú ẹ̀.
his presence will swallow that battle.
Ẹni tí mo rí nígbà tí ogun ayé lé mi bolẹ̀,
The one that I saw in when the battles of the world were waging wars against me.
tó nà mí dúró sókè.
And he helped me from my fallen position.
Nínú dúró nìkan kọ́, ó sọ mí di solution fún ìran.
He didn't just stand me firm, but he made me solution provider for generations.
Kì í ṣe ní orílẹ̀-èdè nìkan àti orílẹ̀-èdè àgbáyé.
Not just in this nation, but nations of the world.
Mo ń dárìn lọ ní Turkey country.
I was walking alone in Turkey.
Ẹnìkan dẹ̀ wò mí.
Someone looked at me.
Ó ní Nàìjíríà ní.
Said, you must be a Nigerian.
Mi sọ̀rọ̀, mi kọrin, mi ìdálọ́, púlọ̀fà ni mo wọ̀.
I didn't respond. I didn't sing. I didn't respond in any way. I was wearing a pullover.
Kò sí pè mí Ghana,
Why didn't he or she call me a Ghanaian?
kò sí pè mí Cameroon.
Why not a Cameroonian?
Mi ìdálọ́, mo lọ.
I didn't respond. I continue on my journey.
Ọlọ́mọdé àdáná kan wọ́n lè kọ́ bẹ́ẹ̀ pé bóyá ní kọ́ wá mú yẹn.
I said, God forbid.
Mo tó fọ́ tàpọ̀ mo rí passport tó rìn lọ.
I tapped to make sure my passport is safe. I continued.
Ó ní Yorùbá ní
He said, you must be a Yoruba man.
mi dá mi sọ yes.
Yet, no response. Neither yes.
Torí mo mọ̀ pé tó bá dọ̀rọ̀ òyìnbó mi gbòyìnbó.
Because I know if it comes to speaking English, I might not be able to express myself well enough.
Mo ní à ń lọ.
So I continued.
Mi sọ̀rọ̀.
I didn't say anything.
Ó tún wọ̀ wá. Wòlíì ní.
He gave a second look and said, you must be a prophet.
Olúwa ní dúró fún un.
And the Lord said, stay and speak to him.
Mo dúró.
I stayed.
Mo ní báyìí ní orúkọ ẹ̀ ń jẹ́.
I said, this is your name.
Ogun báyìí ló lé ẹ lọ sí Germany.
This is a battle in which is driving you to Germany.
Ó ní mo gbé.
And he said, he is doomed.
Wòlíì mo pàdé.
I have actually come across a prophet.
Kúnlẹ̀.
Went on the knees.
Mo gbàdúrà fún un.
I prayed for him.
Mo fẹ́ máa lọ.
As I was about to depart, he put hand in his pocket,
Ó tọ́ bàpò. Ó ka $500 US dollar.
counted 500 US dollars, and gave the money to me.
US dollar. Ó kò lè mi lọ. Mo ní ah Olúwa. Olúwa ní ah Olúwa ní ògbọ́n tí mo kọ́ ń pa tiẹ̀.
I said, Lord, The Lord said that, don't you know what I have written concerning that you will inherit the Gentiles?
Pé wọn ló jèrè àwọn kèfèrí. Olúwa ní wo wájú ẹ̀.
The Lord said, look at his front.
Àfáà ni.
He's actually a Muslim cleric.
Wọ́n lọ ń bọ̀lẹ̀ tí wá lẹ́yìn tí wá.
And I said, please, where are you from?
Ó ní Ṣakí.
He said, Shakib, from Shakib.
Òun lọ sí Germany.
So, and she's heading to Germany.
Mo dénú plane.
I was on plane.
Mo pray.
I was on the plane and I was praying.
Olúwa wípé nígbà tí ogun wá sẹ́, gbogbo èèyàn yóò máa ṣe ìyanu rẹ̀.
The Lord said, when the battle is won, everyone will be favorable to you.
Ó ṣe rí ẹni tí mo rí.
Why don't you see the person that I see?
Tí gbogbo orílẹ̀-èdè fi ń ṣe mí lórí.
And all the nations are showing me favor.
Pé Jésù
Say, Jesus,
yọ sí èmi náà.
come unto me.
Ó yọ ọdún. Jésù Olúwa.
In Jesus' name, my Lord, amen.
Ẹ gbọ́ mi bá.
Listen to me now.
Mi ò like lọ sí church.
I'm not saying you don't go to church, that you don't attend services.
Church dáa.
Church is good.
Èmi náà ní church.
I have my own church as well.
Mi ò like rí àwọn wòlíì.
I'm not saying you don't see prophets.
Nípa orí ọ̀fẹ́.
By His grace, I am also a prophet.
Wòlíì lèmi náà. Gbọ́lẹ̀.
Listen to this one.
Mi ò like lọ bí àdúrà.
I'm not saying you don't go to a prayer meeting.
Nípa orí ọ̀fẹ́.
By His grace, I am a prayer warrior too.
Aládùúgbò lèmi náà. Ṣùgbọ́n láì rí Jésù, o ò lè mú kankan bọ̀.
But without seeing Jesus, you cannot return with anything.
Ṣó wá dáa
Will it be good
kó o fi iṣẹ́ sílẹ̀ láàárọ̀ kùtùkùtù?
for you to leave your business this early in the morning?
Kí ẹ̀yin ẹgbẹ́ ẹ̀yin tẹ́ lọ bí ẹgbẹ̀rún ìkẹwàá bí láti tẹ́tọ̀ láti bí dẹ́nu ọ̀nà yìí tí mò ń wò yìí.
For you that this much to be here, for you that are overflowing to the staircase, and yet you will not have Jesus.
Kó o má rí Jésù. Kèfèrí yóò fi ọ́ ṣe yẹ̀yẹ́.
The unbeliever or Gentile will laugh at you.
Kèfèrí ò ní sẹ́mi.
Gentile has no other business.
Yẹ̀yẹ́ ni wọ́n mọ̀.
It's for them to make mockery of one.
Wọ́n mi tètè gbọ́ mi.
Look here, listen.
Dandan ni fún ẹ
It's compulsory for you to accept Jesus.
kó o gba Jésù. Eléyìí tó máa fi báyìí ẹ pamọ́ tó bá bọ̀.
This one that you have to hide your Bible whenever you come in here.
Ó gbé báyìí ni ó.
You have to hold it.
Ó gbé bí eléyìí o.
You carry it on your head.
Èyí tó dọ́gbọ́n máa ṣẹ̀tẹ̀ lọ́tọ̀ sọ́sẹ̀tẹ̀ bí báyìí.
The one that you take your Bible and you have replaced your Bible with your handset.
Tí ẹ bá tijú mi láyé yìí, èmi náà tijú yín ní ìjọba bàbá mi.
If you are ashamed of me in this one, I also will be ashamed of you in the kingdom of my Father.
Ohun tí Bíbélì sọ ní eléyìí.
This is what the Bible says.
Ó ní báyìí lọ́wọ́.
This, ìwé mímọ́ ló wà.
Kò sí only phone.
There is only Bible. There is no only phone.
Kò sí only smartphone.
There is not nothing called only smartphone or smart iPad.
Kò sí only iPad. Ju gbogbo ìtìjú nù.
Throw shame aside so that the people that are mocking you can turn around to prostrate and worship.
Kí àwọn tó ń fi ẹ̀sìn yẹ̀yẹ́ kán lè padà wá dọ̀bálẹ̀. Bá gbogbo ìtìjú tì.
Leave shame aside so that the people that see you,
Kí àwọn aríni aríni aríni
laughter, the people that are laughing at you,
kán lè padà sí Ọlọ́run rẹ̀.
can turn around to worship your God.
Ohun tó lè mú ká bẹ̀rẹ̀ pé fi Ọlọ́run ẹ̀ hàn mí.
The only reason that we make them to ask, to say, show me your God, is for you to have Jesus.
Ó ní kò ní Jésù. Láì sí Jésù, wòlíì ò lè ràn ẹ́ lọ.
Without having Jesus, prophet cannot help you.
Yóò dákú ìṣòro ẹni.
It will only add to your problems.
Ìwọ tó rówó jẹun, tó déwájú wòlíì, tó tún ní ọlọ́pàá biribiri mẹ́sàn-án.
You that you don't have money to feed, and you get to a prophet, and it tells he orders you to go under 9-day marathon fasting.
Ebi ebi pàdé ebi.
That itself, starvation coming across starvation.
Wọ́n gbélé
Listen to this one.
láì ní Jésù, ó lè pàdé ẹni náà tá a pè ní abomirin ayé ẹ.
Without having Jesus, you cannot accost or meet the person that is called the nourisher of your life.
Ó lè dá eré ayé ìsá ní ojú ẹ̀rọ eré ìje àyànmọ́.
You cannot run this race of life alone. In the race of destiny, the mighty can get thirsty.
Ògbẹ́ máa ń gbé alágbára. Bí omi ò bá tinú àpáta wá,
And if water does not emerge from the rock, it should come from man.
ó yẹ kó tọwọ́ èèyàn wá o. Bí omi yóò bá tọwọ́ èèyàn wá,
If water will come from man, you must have Jesus.
ó máa ní Jésù. Tá lẹ́yìn fẹ́ rí?
Who do you desire to see?
Èmi
I
Jímọ̀
and Daddy Jimo
ẹ má bọ̀, ẹ má bọ̀. Àti àlùfáà olóròró tuntun.
and our newly anointed pastor
Òróró tiẹ̀ ò tí ì gbó, wọn tí ì san nǹkan.
is anointed, is untainted.
Sọ kò sẹ́ ìgboro ni òun lẹ́fẹ́ rí.
You know, you just received his own anointed. Is it the
Jimoh.
You want to see Pastor Jimo?
Fẹ́mi Òní.
You want to see Prophet Femi Oni?
Ah, Ọlọ́run Babalọ́lá. Ẹlòmíì tẹ̀ sọ Babalọ́lá gàdọ́ lọ.
The God of Some have even turned Babalola to God because
Orí bàbá yẹn jẹ́wọ́ bàjẹ́. Tá a bá ti lọ gé orí ẹ̀ sí.
he had a good destiny.
Tá a bá ti lọ gé orí ẹ̀
The picture of his head is still making money for a lot of people. Once you have the head, the picture of his head up.
Tá a gé orí ẹ̀ mi lé. Kí ló dé tá a rí Ọlọ́run rẹ̀?
Why is it that you are not seeing this God?
Ọlọ́run tó rí tó fi dábàá mi.
The God that made him to become a strange fellow.
Kí ló dé tá a fọ́pọ̀ olókùn pa ó?
Why are we trading or making money through a dead person?
Ẹ tẹ̀ lọ gé orí daddy yìí sí ní káwọ́.
Why don't you go put your late daddy's picture or your daddy's picture?
Daddy ẹ̀ tó gbégún dé ikú.
Your daddy that was under masquerade.
Lọ gé orí bàbá rẹ̀ náà sí káwọ́.
Maybe you can put his picture on it.
Bí mo bá gé orí bàbá mi sí kò ní ta.
If I dare put my daddy's picture there, it will not sell.
Ìyàwó ló kójọ kó tó kú.
Because he was busy gathering women before he died.
Kí ló dé tá a rí Jésù?
Why don't you see Jesus?
Olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. The author and the finisher of our faith. Ẹ náwó sí mi.
Stretch your hand towards me.
Jésù.
Say, Jesus,
Jáde sí mi.
Forth unto me.
Kí n gbàgbé kó láàárọ̀ yìí.
And let me forget my
Ó yá lọ.
this morning.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa.
Jesus' name, our Lord.
Láàárín 5 minutes.
Within 5 minutes.
Mo fẹ́ gbàdúrà iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
I want to pray on signs and wonders.
Ẹ lè tó ẹ̀yin tẹ́ fẹ́ tó 1,000 ìkẹ́ tó báyìí kí Olúwa má rí omi.
You come with this much and God will not smell the water.
Kò possible.
It's impossible.
Ó ní èmi kì yóò jẹ́ kí àwọn ìdílé Ísírẹ́lì ó wá mi lásán.
He said, I will not allow the children of Israel to seek me in vain.
Nǹkan àkọ́kọ́ tí ó kọ́ fún yín ní ìyanu lẹ́nu.
The first thing I will give you miracle today
Ìpòǹgbẹ ọkàn rẹ láàárọ̀ kùtùkùtù tó fi sábọ̀ bí.
is this early thirst that you had for God that made you to come here.
Àwọn ará abẹ́ àwọn tó ń ta Abẹ́òkúta wá wọ́n wà bí.
Some people come as far as Abeokuta here.
Àwọn tó ń tọ̀yọ̀ wá wà bí.
Some come from Oyo here.
Àwọn tó ń wá láti Ẹgbẹ́dá lọ́nà Ifẹ̀ wọ́n wà bí.
Some are coming from Egbeda towards Ife.
Báwo ló lọ́wọ́ sí ní ṣe yẹn?
So why won't God do a miracle?
Wo bí.
Look here.
Mo tí mo ní kankan.
What I need is not more than I just need you to look at me.
Mo ní ìdí kó wò mí wá. Ó dẹ̀ di ojú ẹ̀ pánú ẹ̀.
And for you to close your eyes spiritually.
Mo fẹ́ pray.
I want to pray for signs and wonders.
Mo ṣe àmì àti iṣẹ́ ìyanu. Kí ni ìṣòro náà?
What is the problem?
Kí ni ogun náà?
What is the battle?
Níwọ̀n tó ti sọ pé o fẹ́ rí Jésù.
In as much as you desire to see Jesus is willing as well to take it away.
Jésù náà ṣe sábà yìí láti mú kúrò. Thank you, Father.
Shake it up.
Ibi ni kò máa wò nínú ojú tẹ̀mí.
Just concentrate through your spiritual eyes.
Àní lójijì wà á pariwo
And suddenly you will shout,
pé Jésù
Jesus,
rìn lórí ìjì ayé mi.
walk over the storm of my life.
Ó yá dùn.
Jésù, rìn lórí ìjì ayé. Jesus, walk over the storm of my life. Walk over the storm. Walk on the storm. Walk on the storm.
Rìn lórí ìjì. Jésù rìn lórí ìjì.
Walk over the storm of my life.
Thank you, Father. Jésù lọ.
Jesus' name alone, amen.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ìkẹ́ni ọmọ jáde kórìí mi lẹ́yìn.
What I'm about to say, a person should not step up or see me after the program.
Olúwa ní èèyàn méjì kan wà mí.
The Lord said there are two people here.
Ọkùnrin ní ẹnìkan bẹ̀.
One is man, and the other a woman, an elderly woman, not an old woman, but elderly.
Ẹnìkejì obìnrin, àgbà obìnrin. Ìsàrúgbó. Ó ti dàgbà díẹ̀.
A bit.
Olúwa ní ní ìgbà èwe yín,
The Lord said, in your youth, you had insanity
ẹ ti láìsàn ọpọlọ tí ẹ bọ́ kúrò lọ́wọ́ ogun náà.
in which you were delivered from the battle.
Kọ̀ láti ìgbà náà
But since then,
ẹ bọ́ kúrò lọ́wọ́ ẹ̀ ní
you were delivered of it.
ogun yóò fi yín lẹ̀.
But the battle is still relevant in your life.
Olúwa sọ fún mi pé mo fẹ́ rìn lórí ẹ̀ kí n kàn gbé ọwọ́ lé wọn ni.
The Lord said He wants to walk over it. It's just for me to lay hands on them.
Don't come out now.
Ẹ má jáde báyìí.
Èmi délé tó bá ti parí.
But immediately I've concluded the program, please see me so that I can lay hands on you.
Ẹ rí mi kí n gbé ọwọ́ lé. Náà ọwọ́ ẹ̀sìn mi.
Stretch your hand towards the altar.
Pé Jésù,
Say, Jesus,
ẹ já iṣẹ́ mi gbà
snatch out my work from the hand of the one that
lọ́wọ́ ẹ tó fi ń pa mi lójú. Ó yá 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 yá.
Father, deliver.
Wọ́n ló sọ bẹ́ẹ̀. Thank you, Father. Jésù Olúwa.
Jesus' name, my Lord, amen.
Ó bàbá yìí sọjí ni tí ń ṣẹlẹ̀ láàárọ̀ yìí kì í ṣe ìpàdé.
This is a revival, not a prayer meeting.
Mo rí ẹnìkan míì
I see someone here.
láti orí ẹ̀ ẹ̀jẹ̀ ń kán sí orí ọ̀dẹ̀ ń jáde lẹ́nu ẹ̀.
From the head, blood is dropping and it's touching his mouth.
Mo béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ni ìtumọ̀ eléyìí.
And I asked the Lord, what is the meaning of this?
Olúwa ní ẹnìkan wà níbí.
The Lord said, there is someone here.
Nígbà tó ní ìṣòro tó le,
When you had a very difficult problem, you went somewhere for help and they did something for you
ó lọ síbì kan fún àjò. Wọ́n dẹ̀ ṣe nǹkan fún ẹ nípasẹ̀ ẹran ènìyàn. Ẹran èèyàn.
through human flesh, with human flesh, and you hate it.
Ó dẹ̀ jẹ́ ẹ. Olúwa ní ẹnì kejì.
The Lord said a second person,
Wọ́n lọ bá ẹ bu omi òkú tó ti ń rùn.
they went to bring water from a corpse, a stinking corpse, and they use it to do black soap for you.
Wọ́n fi ṣe ọṣẹ dúdú fún ẹ. Ó dẹ̀ fi wẹ̀.
And you have been using it to breath.
Láti ìgbà náà láyé ẹ ti kan ìṣòro.
And since then, your life has been into problem.
All eyes closed.
Gbogbo ojú ní dídì.
Thank you, Father.
Ẹ ṣé bàbá.
Àṣírí ń bẹ ń bí ní àárọ̀ yìí.
There are secrets here this morning.
Tó tún ọwọ́ ẹ̀ náà.
Stretch your hands again.
Ná ọwọ́ ẹ̀ ná.
Stretch your hands again.
Ná ná pé gbogbo agbára ẹ̀.
Stretch your hand with all your strength.
Pé Jésù!
Say, Father Jesus,
Ẹ fọ́ àjàgà ayé mi tútù.
break the yoke of my life.
Ó yá ọ̀dọ́.
Jesus. Holy Spirit, break into pieces the yoke of my life. Break in pieces the yoke of my life. Break in pieces the yoke of my life.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Break in pieces.
Mo láìka arákùnrin tó wà lẹ́yìn yẹn.
Break in pieces the yoke of my life.
Mo láìka, mo láìka, God bless you.
Break in pieces the yoke of my life.
God bless you.
Fọ́ àjàgà ayé mi tútù. Olúwa fọ́ àjàgà ayé mi tútù. Jésù fọ́ àjàgà ayé mi. Lórúkọ.
Yes. Rírà.
Amen. Fire.
Ok, jẹ́ kí n pray ká máa lọ.
Let's pray so that we leave.
Ẹni tó mọ bá ń sálẹ̀ làwọn kò já.
One will make the Israelites to pass through the Red Sea.
Gbé ọwọ́ yẹn sókè.
Raise their hand.
Torí àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ rí bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀.
Because things have never happened before will start happening.
Ẹni tó mọ wọn iṣẹ́ lákòókò jà, tí ó sì gbà wọ́n kúrò ní oko ẹrú, tí ó rọ̀jò oúnjẹ sílẹ̀ láti ọ̀run.
Ilé jà. Yes. Oko ẹrú. Ha ha. Má lùlù sí, má lùlù sí, fìlú lẹ̀.
Ó ní kó gbàdúrà jù.
Kíbọ̀dì kíbọ̀dì nìkan. Oh yes. Ọ̀kan náà lánàá, ọ̀kan náà lónìí.
Ọ̀kan náà lónìí, ọ̀kan náà lónìí.
Lónìí. All eyes closed, all eyes closed.
Gbogbo ojú
Àwọn Ọlọ́run kàn wọ́n. Ó kàn wọ́n. Ó kàn wọ́n. Please, ẹ bá wọn, ẹ bá wọn. Ẹ̀yin òṣìṣẹ́ náà. Ẹ bá wọn. Yes. Yes, yes. Ọ̀kan náà lónìí, ọ̀kan náà lónìí. Bàbá mi,
My Father,
àwọn èèyàn 76 náà rà.
is the 76 people
Tẹ̀fẹ́ wòsàn láti ìpìlẹ̀.
that you want to heal from foundation.
All eyes closed.
Gbogbo ojú dídí.
Ọwọ́ ẹ lókè.
Oh, the hands up.
Àwọn 76 náà rà.
We are the 76 people married the
Ẹ fẹ́ tún wọn ṣe láti ìpìlẹ̀.
That the Lord wants to heal from foundation.
One, two, one, two, three. Silent, silent. Filẹ̀. Kapoli maska. What the kapo? Ska. Rikapo skotoi. Yes. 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 Aha. Yes, one. Yes. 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 Aha. Please, ẹ help wọn, ẹ help wọn. Ọwọ́ tí ń kàn wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
Hand is touching them, please help.
Wọ́n wọnú ìpìlẹ̀ yẹn lọ, wọ́n wọnú ìpìlẹ̀ yẹn.
Going into the foundation.
Please help them, please help them. Help them, help them, help them. Kí ló ń ṣe ẹ̀yin òṣìṣẹ́? My God. Please, ẹ̀yin ẹlẹ́dàá bàjẹ́ ní ìfẹ́ ní yín kan. Ah, kí ló ń ṣe yín? Please help them. Ẹ wà ní ẹ̀yẹ lọ. Yes, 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 yes. Wọ́n fọwọ́ kàn wọ́n. Ọwọ́ kàn wọ́n. Yes, help them, help them. Aha. Yes, yes, yes. Àkọ́kọ́ ń kúrò mi ẹgbẹ́ mi bọ̀.
You hear me, you believe me, you are
Ọmọ àjèjì ẹ̀sẹ̀ náà fi sẹ́rí bá. Àyà yóò bá àlejò. Aha, yes.
Stranger.
Yes, yes, yes.
You come out of the house.
Yes, yes. Ọwọ́ yẹn ń rìn kiri.
The hand is walking It's walking about.
Ó ń rìn kiri, ó ń rìn kiri. Yes. Move, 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 move. Yes. Aha. Please, ẹ lọ sẹ́yìn pátápátá yẹn. Ọwọ́ kàn wọ́n lẹ́yìn. Yes. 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 Wọ́n ti tọ́ ọbẹ̀ ìpìlẹ̀ náà. Ẹ bọ̀bí yẹn, ẹ yọ mẹ́ yẹn, ẹ yọ mẹ́ yẹn. Rika kókó bọ́lá bọ́ sọ̀tọ̀. Ripa pọpọ skata yẹyẹ. Rẹ́kẹ́kẹ́kẹ́. Yes. Ọwọ́ àtúnṣe yẹn. Ọwọ́ àtúnṣe yẹn. Ah, yes, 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 yes. Ẹ̀yin ìpìlẹ̀ búburú. Ẹ̀yin ṣẹ́kẹ́ṣẹkẹ̀ Ẹ̀yin aláìpẹ̀kù.
You the foundation. You drink Amidst the Lift the hands up.
Láàrin àwọn ọkùnrin bẹ́ẹ̀. Bí ọwọ́ yẹn sókè, gbé sókè.
Lift them up.
Wọ́n fi ọwọ́ kan bọ́dà yẹn. Ọwọ́ kan bọ́dà yẹn. Ọwọ́ kan. Yes, yes. Uf, uf, uf. Biaka Holy Ghost. Holy God! Holy God! Holy God! Holy God! Yes! Yes! Thank you, Father.
Thank you, Lord.
Please, ẹ bá àwọn tó wà nílẹ̀ lẹ́yìn. Ẹ̀yin ò ṣe, please, please, ẹ bá lẹ́yìn. Ah, ẹ yọ ẹ bá obìnrin tó bá mọ́tò, ẹ yọ mẹ́yẹ, ẹ tètè yọ mẹ́yẹ kúrò, ẹ yọ ẹ yọ. Mi sọ̀tò lé bọ́bọ́bọ́. Kàkàkàkàkà àrùn sọ̀tò fò. Nígbà kẹ́kẹ́kẹ́ lẹ́bọ̀ sọ̀tàmà. Ẹ̀yin ọwọ́ tẹ̀ jẹ́ kí wọ́n jẹ́ èèyàn.
Your hands are preventing them from being someone.
Ẹ̀yin ìpìlẹ̀ tẹ̀ sọ wọ́n do ní gbèsè.
You foundation that have turned them into that.
Ẹ̀yin májẹ̀mú ilé ọkọ.
You covenant Covenant in
Májẹ̀mú ilé àná. Ẹ gbé àìsàn sí wọn lára.
That are put in put.
Kí lẹ̀ ń dúró ṣe? Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting?
Kí lẹ̀ ń dúró ṣe? Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting?
I command. Wọ́n pa ẹ̀kẹ́ mi.
Pack your loads.
Ẹ̀kọ́ ẹ̀kọ́.
Come pack your loads.
Ẹ̀kọ́.
Pack your loads.
Òní lọ́jọ́ ìtúsílẹ̀.
Today is the day of deliverance.
Ẹ̀kọ́ ẹrù náà. Ẹ̀kọ́ ẹrù náà.
Get your Pack your loads.
Ẹ̀kọ́ ẹrù náà. Thank you, Father.
Ẹ ṣé Bàbá.
In Jesus' name.
Bàbá, a dúpẹ́ fún tó ṣe láàárọ̀.
Father, we thank you for what you have done this Glory unto your name.
Ògo ni forúkọ rẹ. Ọpẹ́ fún Please, ẹ bá ní wọ àárín yẹn, àwọn èèyàn tó wà nílẹ̀ lẹ̀, ẹ bá ní kó wọn side báyìí.
Please help them to get back to their feet.
Ẹ kó wọn side ẹgbẹ́ báyìí. Please, ẹ kó wọn kúrò lẹ́lẹ̀, ẹ má wọ́n wọn lẹ̀, ẹ gbé wọn ni.
Take them to the side.
Ẹ bá ní kúrò wọn kúrò lẹ̀, ẹ kó wọn kúrò lẹ̀. Gbogbo àwọn èèyàn tó wà unconscious, please, ẹ bá ní kó wọn kúrò lẹ̀. Ògo ni fún ọ, Jésù.
Glory unto you, Jesus.
Àwọn àyìn ẹ, àwọn
We will continue to praise you and we will be thankful.
Jésù fẹlẹ́.